Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Black, black is diamond, but I'm not black like olórí burúkú olójú dúdú tó dàbí ìnànà múre o. I'm diamond, I'm diamond, I'm diamond black. I'm so blushing. Hi, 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 hi. Ẹ káàárọ̀, Olúwatóyìn, how are you? Ọládìyá Aisha, where have you been since all these days? Mo rò bẹ́ẹ̀ fẹ̀ tí lọ dún ẹ pa ni bóyá owó kó mà. Fẹ̀tí ló tó pa. Yeah, Fẹ́ni Fọ́rọ̀ Zahab, thank you so much for your love. Mama, I can see your hand. Thank you so much. Hi guys, it's your baby girl. As you all can see, today's chat, this morning chat is all about posh, classic, no radical, okay? But a lè padà wá radical. From beginning of this chat, we are not going to radical. We are going to be classic. As you all know, classic is classical. Yeah, as you all can see. Láàárọ̀ yìí, ẹ ti pé mo múra, mò ń lọ bìkan ni. Mo ń lọ bìkan ni. Ṣó ti eyín sìn, mo lá appointment. Appointment mi, mo sì ní bí 1 hour 30 minutes kí tó kúrò nílé. Mo wá rí fídíò kan lọ́dọ̀ Láyọ̀ Aristobon. Ẹ jọ̀ọ́, bá mi share show yìí. Ẹ tag gbogbo àwọn ọmọ AJ team. Ẹ tag olójú dúdú àti Fìgbẹ́pakandù. Fìgbẹ́pakandù ló ní show láàárọ̀ yìí. Mo rí fídíò kan lọ́dọ̀ Láyọ̀ Aristobon. Mi ò wo tán torí inú ń bí mi. Tínú bá ń bí mi, mi ò fẹ́ wo fídíò tán. Torí tí bá wò tán, it máa fi lè explain ara mi more further. Mo máa máa bínú, máa máa ṣépè ní Princess Florence Aweyo. Máa máa bínú, máa máa ṣépè. But torí pé mi ò fẹ́ ṣépè, mo fẹ́ jẹ́ kí Fìgbẹ́ Pakandù kájọ fomi tóoru ọ̀rọ̀ ni mi ò ṣe wò tán. Ẹ bá mi tag Láyọ̀ Ari, ẹ jọ. Ẹ tag Láyọ̀ Ari Stubborn. Fìgbẹ́ Pakandù, ìwọ lọ́wọ́ ọ̀tún ẹ̀sà dog, ẹ̀sà dìgbòlugi, ẹ̀sà ọ̀bọ, ẹ̀sà òṣì, ẹ̀sà orí burúkú, ẹ̀sà abatẹnijẹ́, ẹ̀sà aláyé bàjẹ́, ẹ̀sà aláyé jóná, ẹ̀sà aláyé porúkúrúmuṣu, ẹ̀sà irọ́ pa mí, irọ́ pa mí lórí, irọ́ ló ń jẹ mí nífun, irọ́ ló ń jẹ mí lọ́pọlọ, ẹ̀sà nothing, ẹ̀sà kòròfo, ẹ̀sà empty headed skull. Ìwọ ni ọwọ́ ọ̀tún ẹ̀. Yorùbá dẹ̀bọ̀ wọ́n pòwe, wọ́n ní, "Show me your friends, I will know who you are." Sorry, mo ní Yorùbá, Yorùbá kọ́ o, English ló sọ bẹ́ẹ̀. Fìgbẹ́ Pakandù, with all your qualifications, you say you are educated, you are not spiritually. With all your qualifications, you rode, you dine and wine with original illiterate Essedog. You dine and wine with original Digbolugi Essedog. Fìgbẹ́ Pakandu, with your qualifications, you dine and wine with dog, Essedog, with goat, Essa goat, with pig, Essa pig. So you are qualificationless because you are a leveler. You are nobody. Okay? You can be not spiritually, but you are still nobody. Ọmọlẹ́lẹ̀ ni ẹ́, Fìgbẹ́ Pakandù. Wojú mi dáadáa. Ó ṣẹ̀ mí o, but torí pé ó dine àwọn ẹ̀ pẹ̀lú ẹ̀sà dog yẹn. Mo máa ìpàṣán tí bá fi ń nà Tòkunbọ̀, máa máa nà yá ẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Fìgbẹ́ Pakandù. Pàṣán tí bá fi ń nà ẹ̀sà dog, ẹ̀sà dìgbòlugi, máa máa nà yá ẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Voice note ẹ̀ dẹ̀ wà lọ́wọ́ àwọn tó wà lọ́wọ́ ẹ̀. Voice note olórí burúkú ẹ̀ níbi tó ti sọ̀rọ̀ Tòkunbọ̀ ó lò ṣì. Ó kàn dùn mí pé ẹ̀gbọ́n yẹn ò gbé jáde nígbà tájọ ṣe three way score. Frambalẹ̀ náà wà lórí call yẹn. Wàá máa bẹ̀bẹ̀ tó wàá ti lọ jábọ́. Ó mọ̀ pé olórí burúkú ni ẹ̀sà dìgbòlugi. Ò ní tẹ̀sójú ìyá ẹ̀ kó jẹ́ kó mọ̀ pé olórí burúkú ni. Wàá máa tẹ̀ sí lójú lẹ́yìn. Wàá wá dójú Tòkunbọ̀, wàá máa gbé mọ́ra. Olórí burúkú ni ẹ̀. Tòkunbọ̀ ó sì máa bọ ojú ẹ̀ jẹ́, ó máa jẹjú ẹ̀. Nǹkan tó gbé mọ́ láàárọ̀ ìgangan ni pé Fìgbẹ́ Pakandù, Queen AJ, Àbíkẹ́ Jagaban, wọ́n show progress ilé wọn, wọ́n show pa àwọn kọ́lé. Kí ló fọrí fífọ́ fún wọ fìgbẹ́ pa kándù tó wá tan kámẹ́rà, tó tan ring light? Èmi ò mọ̀ pé ó lè ṣe speaker fìgbẹ́. Èmi ò mọ̀ pé ó gbóhùn lẹ́nu, ipò lóhùn lẹ́nu. Àbíkẹ́ Jagaban ń show ilé wọn. Kí ló wá fa orí fífọ́? Kí ló fẹ́ kún? Kí ló fa gbé tí wọ́n wá tan kámẹ́rà, tó jókòó, tó fẹ́ fẹ́ òbò? Ó ní ilé tó ó ní ilé. Fídíò tí mo ní lọ́dọ̀ Láyọ̀ ní ẹ lọ́wọ́ lọ́dọ̀ Láyọ̀ o. Fìgbẹ́ pa kándù ní ilé tí Àbíkẹ́ rent ni. Ibi tí mo lọ, mi ò tí débẹ̀. Ó ní ilé tí Àbíkẹ́ Jagaban, ó ní ilé tó ń rent ni. Wọ́n á ṣò wá ipa àwọn kọ. Ó ní ilé yẹn lọ́wọ́ ẹ̀yìn, ó ní àwọn kan ti ń gbé ń bẹ̀. Ó ní ó kàn ṣó iwájú. Jọ fìgbẹ́ pa kándù. Ìgbà tó mọ̀ pé ó mọ ẹ̀fẹ̀ fagun àkọ́, kí ló dé tó kọ́ síta nígbà tí Tòkunbọ̀ lórí burúkú tó fẹnu kọ́lé sí Tọ́kì? Fìgbẹ́ pa kándù. Nígbà tí Tòkunbọ̀ fẹnu kọ́lé sí Tọ́kì, tó fẹnu kọ́lé sí Jámánì, tó fẹnu kọ́lé sí Dubai, tó fẹnu kọ́lé sí inú sàárè, kí ló dé tí wọn ò tan ring light kó jókòó, kó wá pàtẹ òbò ẹbẹ yẹn wípé ẹ sádọ́ọ̀gì ọlọ́wọ́ ọ̀tún ti wọ́ o, dìgbòlugi tí wọ́n ń tẹ̀lé o, gbogbo ilé orí burúkú, ilé àdánwò, ilé àkóbá tó lóun rà sí Tọ́kì o, ẹnu ló fi rà á? Kí ló dé tí wọn ò sọ yẹn? Tòkunbọ̀ òfijọ́ kan ṣó wà ní fídíò ilé rí, àfi kó lọ sí holiday, kó gba ilé lórí Airbnb. Ó ò tan kámẹ́rà rí, ó ò tan kámẹ́rà rí. Níjọ́ Tòkunbọ̀ lọ jí ọmọ gbé ní Nàìjíríà, èmi tí mo cast ẹ̀ rí ìgbé Tòkunbọ̀ yé máa parọ́. Ó lè máa sọ pé you are a true sayer, kó wá máa parọ́ fáwọn èèyàn. True sayer, ẹ tó bá pè rẹ̀ ní true sayer, ayé gbọ́dọ̀ bá ń di òótọ́ ni. Really really, ìgbà Tòkunbọ̀ wá parọ́, mo wà lọ́ndà Tòkunbọ̀ ń gbà yẹn tí Tòkunbọ̀ wá pa, èmi mo cast Tòkunbọ̀. Ìgbé Tòkunbọ̀, ó lè máa ná àwọn èèyàn lórí kan tí wọ́n náà ń ṣe. Ó lè lọ jírí nígbè kó pè ńlẹ̀ kan. Fìgbẹ́ pa kándù. Tòkunbọ̀ ó fẹnu kọ́lé fẹ̀tí èèyàn mi, kí ló ń bọ̀? Tòkunbọ̀ fẹnu kọ́lé. Tòkunbọ̀ náà ló tún jí ọmọbìnrin kan gbé lórí Instagram tó ń ṣe graduation, tó ní ọmọ òun ni. Fìgbẹ́ àṣìyèrè ẹ, orí ẹ tó dàbí orí nǹkan tó fi ń ṣépè ní ọjà Ìdúmọ̀tà yẹn. Ó tán candle, ó tán ring light. Kò ní ẹ́sà dọ́ọ̀gì o. Ọmọ tó ṣò lórí Instagram kì í ṣe Tina o, ẹ sorry, kì í ṣe Anna o. Anna olórí burúkú o, àkóbá o, ipò ọmọ ọlọ́mọ ni o. Ó lò ṣí ẹ, ó tán ring light. Ẹ́sà dọ́ọ̀gì tún fò gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó tún jí àbú ẹgbẹ̀gbẹ́, ó lọ́mọ òun ni. Eléri ibú ẹ̀ fìgbẹ́ pa candle, ó tán ring light, kó wá ṣe show wípé àbúrò ẹbẹ o, kì í ṣe ọmọ ẹ̀ta dìgbòlugi o, wípé wálé hoodlums o, wálé tout o, wálé jọjà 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 tọjà tí wàá ja yí ẹ̀ torí eléri burúkú Tòkunbọ̀ padà gífù ọ̀bùnrin kú ọkọ tìrọ̀ mọ́. Ó lọ́kọ òun tó kú ni ò jẹ́ kó òun wẹ̀. Ó lọ sí Tòkunbọ̀ padà sọ pé àwọn ọmọ táwọn bí ń sin, àwọn ọmọ tó ń jẹ ọjà ni. Àbórí ẹ̀ burú wá ní ọmọ òfò tó ti òbò òṣì títí ẹ jáde lọ́mọ òṣì tó ń jẹ ọjà. Ẹ sádọ̀gì wá ní ọmọ òfò wálé wálé olórí burúkú tó yẹ pé wàtá ni wá tó máa sẹ́wọ́n kú tó ti òbò òṣì orí burúkú tí ẹ jáde lọmọ tó ń jọjà. Ara àwọn èèyàn tó bímọ, tọmọ wọn ti dàgbà, tọmọ wọn ṣoríire tán jọjà. Tókunbọ̀ ó lò ṣì eléri burúkú ọmọ ìrankíran. Ara àwọn tó lọ́mọ tó ti tó èjì ọmọ ẹ tán jọjà. Èjì wo ni wálé tí wà tó ti ń jọjà? Lẹ́kọ̀ọ́ ẹ tó ya wèrè, age of 12 years ló ti ń jọjà. It shows you are a failure, Tókunbọ̀. Ibẹ̀ kọ́ ni mò ń lọ. Show tí ẹ ń bọ̀ lálẹ́, eléri ibú Tòkunbọ̀, show ẹ episode 4 ó ń bọ̀ lálẹ́. Mo ní episode máa dé episode 1 million. Mi ò níṣẹ́ mi mọ́ lórí social media. Ayé ẹ ni mo fẹ́ gbájúmọ́ títí ẹ máa ta wo, màá fi ìyá ẹ pa, màá fi ìyá ẹ wọ́ọ̀ṣì now. Fi gbẹ́ pàkándù àbí kẹ́tẹ́ká báwọn wá show ilé wọn. Arábìnrin yẹn, ilé ẹ̀yọ̀ kan tó máa kọ́kọ́ show nìyẹn o. Jọ tó bá wá rí tirú àwa yìí ńkọ́? Fìgbẹ́ tí àwa yìí bá decide láti show pé ibi tá a bá ṣẹ́ dé rèé o, títí wá rèé o, kí ló máa ṣe? Hey, hey, ẹ jọ̀ọ́, mọ̀ bọ̀.
Ẹ má bínú, ọmọ yẹn mi kọ́ mi fẹ́ kó distract mi. Tí irú àwa yìí tábà wá ṣó nǹkan tí pé ibi báyìí ní kéré ayére ìdílé Elédùmarè ṣe fún wa o, kí ni Ẹ̀sà dọ́ọ̀gì fẹ́ ṣe? Campus bọ́ sí kún èjè tó ti wà ń lu òyìnbó ti pẹ́. Arábìnrin yẹn kàn sí ṣó nǹkan ẹ̀yàn kan fún yín. Fìgbẹ́ kakádò wa tán ringlet tó sọ̀rọ̀ ẹ̀ di speaker. Oní ó rẹ̀ǹtì ẹ̀ ni ẹ̀ wọ́n ń gbé ń bẹ̀ ní eléri ibú tí wọ́n ń tẹ̀lé gbogbo ilé òṣì tó ti ń ṣòfún ẹ̀, èwo lóyìí tó rà? Ó ṣe lábòsí báyìí. Irú ròǹbòrùn, irú ròǹbòrùn ni ìwà àti olórí ibú tó ń tẹ̀lé. Orí kótó dẹ̀ tó ló mú ẹ ṣùṣẹ́ sádọ́ọ̀gì gẹ́gẹ́ bí ọlọ́wọ́ ọ̀tún ẹ, gẹ́gẹ́ bí wọn ó ti wọ̀n lára àwọ̀ pé ìwọ gan o ní psychiatric problem, o ní ọpọlọ ẹ ò ṣiṣẹ́ mọ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Ìfìgbẹ́ pàkàndù, ọpọlọ ẹ kò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́, orí ẹ ò pé. Ṣé ká sọ pé ìwọ náà ti wọ dementia ni? Èèyàn níyà Rainbow at 95, àbí ìyá tí ń lọ sí 90 àbí 80, màmá ò ní dementia. Àbẹ́ẹ̀rí ìyá Rainbow ni? Ṣáà àwọn àgbàlagbà lórí platform yìí ní Nàìjíríà ni. We have our mothers, our grandmas with their age, wọ́n ju gbogbo ẹ̀yin olòṣì tẹ́ ń pera yín lágbàlagbà lórí social media yìí, wọ́n ju ìyá yín lọ. Wọn ò ní dementia, their brain is still intact. Ibùdó ti gbére ẹ̀yin wèrè ọ̀sìnwín, ẹ̀yin olórí burúkú. Ọlọ́run ló mọ dúró kó tẹ dóńgbà tẹ wà léwe. Gbogbo spam yẹn ó ti rọ sí yín lọ́pọlọ, ọpọlọ yín padà wá ń ṣiṣẹ́ ní ó ń ṣiṣẹ́ sódì sódì. Èmi ò rí rẹ́lẹ̀ rí. Èèyàn ṣó ilé, ìwọ sọ pé ó rent ẹ ní. Ókè, ó rent ẹ ní, kí ló wá fẹ́ kún tiwọ́? Kí ló fẹ́ kún ẹ? Did she owe you any explanation? Ṣó gbọ́wọ́ lọ́wọ́ ìyá ẹ bí wọ́n ṣe ń bọ́ Tòkunbọ̀? Ṣó bọ́kun èjè ni? Ṣó bọ́ Àbíkẹ́ Jagaban ni? Láti ìgbà tó ti ń lọ, tó ń ra ticket tó ń lọlé, ṣó gbowó ticket lọ́wọ́ ẹ rí ni? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bèrè lọ́wọ́ àwọn onínúbí ni kò mọta ìmọ̀ wá wà bá lọ ṣe ń sọ yìí, àwọn ẹlẹ́tanú, àwọn onílára, àwọn kẹ́ni mánì tó kóra wọn sójú kan, tí wọ́n kóra wọn sójú kan bí omi adágún. Àwọn olòṣì tí Fìgbẹ́ Pàkándù bá ti lọ ọdún gbọgbọrọ nílùú òyìnbó tó hàn l'achievement tí Kun Èjè ṣò yẹn, ṣó wá yẹ kí wọ́n rò pé títí tí ẹ bá ti ta torí tó yẹ kí wọ́n fi towó jọ kó fi ṣe nǹkan fún ayé ara ẹ̀? Fracas ló ń sponsor, Tòkunbọ̀ ló ń fún lówó, òun fáwọn yẹn lówó kọ́ máa bẹ́ èbú kiri. Fìgbẹ́, wojú mi dáadáa, èmi ò jí sọ̀rọ̀ any speaker tó bá gbé jáde. I no dey jí, I no dey answer anybody. Wọ́n ti gé tí mi lọ. Tòkunbọ̀, o bá lọ sponsor speaker 1 million, I no go answer anybody. They go cry, they go cry tire. Tòkunbọ̀ gangan ni mo bá lẹ́jọ́. Tó bá wá trespass, tó ṣàṣemáṣe bó ṣe ṣàṣemáṣe lọ́dọ̀ Kun Èjè yẹn, mo máa gbá yẹ ń kó, máa dẹ̀ jẹ́ kí orí ẹ reset fàṣẹ. Báwo ni ilé tí Àbíkẹ́ Jagaban ń ṣí, báwo ló ṣe affect mental health ẹ? Báwo ló ṣe affect mental health ẹ? Èmi ò ríre lè rí. Ẹlẹ́yìn ò lówó, kò lè jẹun, kò lè wọṣọ, wọ́n ń dáṣọ roni, wọ́n ṣe gbàtàwá yìí náà lọ Nàìjíríà ń gbà yẹn, bó ṣe kéyìn sókè nìyẹn o. Ẹ godmother wọn ló ń ra ticket o, godmother wọn ìgbà tá dẹ̀ trash godmother. Ṣé ẹ rí wa ni ibi tí lékeleke wa ti ń fọṣọ, ẹyẹ àparò yín ò lè mọ bẹ́ẹ̀. Torí ẹ̀ lẹ ṣe ń rí mi, mi ò bẹ́ẹ̀ nìkan ṣe competition lórí social media yìí, torí pé mo mọ̀ pé àwọn afọ́jú tójú wọn ò ríre rí ló pọ̀ jù lórí cyber yìí. Kò dẹ̀ sí bí mo ṣe lè máa ṣe nǹkan lọ́wọ́ tí ò bá jiná mi ní gbé wá síta. Kí n máa dáná lọ́wọ́, ó gbọ́dọ̀ jiná kí n tó fi wọ̀nyí. Torí ìgbà yẹn, ẹ kàn máa rí ní, ẹ kàn máa sunkún, ẹ máa dá sunkún àjọsùn yín, àtàdá sun yín, ẹ kàn máa dá sunkún tẹ́ ẹ máa lagún tóbótóbó. Kò sí kò tẹ́ fẹ́ ṣe tí mọ́, torí ó ti already jiná. Mo mọ̀ yín lórí social media yìí. Ah, mo mọ̀ yín gan. Kí n fẹ́ ra, kí n fẹ́ ti anything tí mo mọ̀ pé yes, this is about my life, you think I will bring it on social media? And if I want to even bring it, okay, let me say, ó máa ti jiná, ó máa ti done and dusted and deal sealed. Torí irú Fìgbẹ́ Pàkánù tó fi gbogbo ọdún ayé ẹ̀ lọ sílùú òyìnbó, kò achieve kankan.
Ó pera ẹ̀ ní nọ́ọ̀sì, wọ́n pè lólówó pẹ̀lú ẹ̀ náà rádaràda ló bá dá. Nígbà tó rẹ̀ máa nọ́ọ̀sì ara ẹ̀ náà, ìyẹn ọlọ́dẹ orí Tòkunbọ̀ ìyẹn ló lóhùn olówó bùsọ̀bùsọ̀. Ìyẹn sádọ́gì lẹ́kìsà. Ìtì ọ̀gẹ̀dẹ̀ gan dájú lọ. Ẹ ti rí tí ọ̀gẹ̀dẹ̀ rí? Ìtì ọ̀gẹ̀dẹ̀ tó yẹ pé kékeré ni, tí aṣọ ọmọ ẹ bá ti pọ́n, á tún change aṣọ. Ọ̀gẹ̀dẹ̀ máa ń change aṣọ náà, ọ̀gẹ̀dẹ̀ máa ń pààrọ̀ aṣọ. Tókunbọ̀ kì í pààrọ̀ aṣọ, títí ẹ̀ máa ń pọ́n ní bí ìtàparò. Mo wá rí ṣòṣò tí ẹ ọ̀gá yín tẹ̀ ń gbé ìjà ilé tó ṣò yẹn, kò sọ fún yín pé wọ́n fi rent ni. Kí ló wá fẹ́ kùn tiẹ̀? Ìwọ náà lọ fi tiẹ̀ rent, járí tiẹ̀ tó fi rent. Àbíkẹ́ Jagaban kò bá gbé nílé rent, kò bá fi ilé ẹ̀kọ́ kọ sórí àjà, kò bá lọ gbé ilé tẹ́yàn kọ́ tó ní tòun ní kí n tiẹ̀. Ṣebí Tòkunbọ̀ náà ṣáà ń ṣe bẹ́ẹ̀, Tòkunbọ̀ náà ṣáà ń gbé irú ẹ̀wà. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin kì í gbà tó lójọ́ ọmọ gbé náà bẹ́ẹ̀ ṣe kí náà nìyẹn pé ìyáálé kan tẹ́ ń sunkún orí burúkú, ẹkún òfò, ẹkún ìyà tẹwáyé yín wá sun, tẹ́ ń sunkún. Ó dẹ̀ tún padà bọ́ta ọdún tó tọ́ lòun jí mọ́ gbé fìgbà kándù kílẹ̀ tí wò wá dìbọn nkẹ̀ kó wá bójú Tòkunbọ̀ jẹ́ bí wọ́n ṣe bọ́ síta. Ọmọ ti sọ tuntun àwà yù jàre. Kí ló dé tí wò wá bójú Tòkunbọ̀ jẹ́? Eléri ibú, ẹni òfò tẹ̀lé ẹni àdánù. Fìgbẹ́ kakándù olórí bobo awáwí tán, ó ní òun ò ráyè láti máa san kámẹ́rà láti wá máa fún yín lésì. Orí ẹ̀ burú, ò ráyè láti wá fún wọn lésì, ṣùgbọ́n ó jẹ́ die hard fan Tòkunbọ̀ tó ń fáwọn èèyàn lésì. Orí ẹ̀ ò pé, ẹnu ẹ̀ yamayama yẹn, ìrojú ẹ̀ náà, ojú ẹ̀ dàbójú ẹlẹ́dẹ̀ tí ò jiná. That woman fìgbẹ́ pa kándù, ó dàbí ẹlẹ́dẹ̀ tí ò jiná, very ugly woman. Ojú tòun náà bó ṣe rí kòǹgbàkòǹgbà rí bójú tó dì. Àwọn àgbàlagbà onílara kẹ́ni má ní ẹ claim millionaire, millionaire, kò sẹ́ni tó bá yín dùn pẹ̀lú ẹnu. Ayé yín ò dùn, ayé yín ò ta sánsán. Very wicked soul. Bẹ́ẹ̀ náà ni wọ́n invite ẹ̀ sí wedding, bó ṣe fi Tòkunbọ̀ ṣáǹbàgì nìyẹn. Ó sọ pé ò láṣọ re lórí ìkọ́, ó léèyàn gidi lára. Báwo ló ṣe máa léèyàn gidi lára nígbà tó ẹ pé orí inú ẹ̀ ti takò òdì ẹ̀, inú ẹ̀ ò da? Òun ló ṣe òun lórí ẹ̀ ṣe lọ tún ẹ bá Tòkunbọ̀. Tòkunbọ̀ ó lò ṣì àwọn ẹni ègbẹ́ ní àná àbí tó lóun nọ́ọ̀sì, òun àṣìf. Ṣé àwọn nọ́ọ̀sì wọn máa bára wọn nídìí òṣì orí burúkú tó ń ṣe yẹn? Ṣé wọn máa bá àwọn nọ́ọ̀sì nídìí orí burúkú tó ń ṣe yẹn? Dánidání ìbánilágbà kékeré ló ti ń bá ní lọ, kékeré ló ti ń bá ìwà bàjẹ́, kékeré ló ti wà lára òun lọ ṣe jókòó lé ọkọ. Ọlọ́run ló mọ ọdún tí ẹ náà máa ti kúrò nílé ọkọ yẹn. Fìgbẹ́ pa kándù yẹn náà, gbogbo wọn kàn fòbò ṣe promo ni. Àwọn ẹlẹ́lẹ́yà, the association of ẹlẹ́lẹ́yà, àwọn akúmámojú dì. Tó bá bí ẹ̀dá tó tán ring light, fìgbẹ́ kakandu, tó bá ti bí ẹ̀dá tó tán ring light, èmi fúnra máa lọ gba voice note ẹ lọ́dọ̀ ẹni tó gbé fún o mọ speaker tó bá sọ̀rọ̀ Tòkunbọ̀ fìgbẹ́, o mọ speaker tó bá sọ̀rọ̀ Tòkunbọ̀. Mo ń bọ̀, mo fẹ́ block olórí burúkú kan, ọmọ àlè. Ikú ló máa pàyẹ́ ẹ̀ tó pe ẹ̀ ní bèlú láyẹn. Ikú ló máa pa ìyá ẹ̀, ikú ló máa pa àwọn ọmọ ẹ̀ òní ṣoríire. Ikú ló máa pa ìyá ẹ̀, ikú ló máa pa àwọn ọmọ ẹ̀ òní ṣoríire. Mo ti block ìyá ẹ̀. Tókunbọ̀, tó bá bí ẹ̀dá fìgbẹ́ pa kándù tó tan ring light kí túrí ẹ̀ kó tó wá sínwín. Tó bá bí ẹ̀dá tó tan ring light, olòṣì onílara. Èèyàn ṣó ilé, kí ló fi kàn ẹ́? Ìwọ náà lọ ṣó tiẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ni olórí burúkú ẹ́sàdọ̀gì bọ́ta oyin ká tiẹ̀ ti dún MC Olúọmọ tá tiẹ̀ lẹ́yìn gan téèyàn fẹ́ máa bẹ̀rù láti wá máa explain fún pé ẹ ilé o expect kí AJ kọ́ bàtà kọ́ máa sọ pé ilé mi ni o, mi ò fi ṣe rent o, wọn rent ẹ o, ilé mi ni o. Ta ni wọ? Ìwọ eléyìí of London, eléyìí ni ẹ nà. Social media ló sọ yín doge. Ẹ̀yin tó ń recognize London tó ti tán fún tẹ́tí ló gba yín sẹ́yìn, tẹ́tí ló gba yín yámayàmá. Ẹ wá wá sórí social media, ẹ máa wá social media validation, ẹ máa wá publicity, publicity òṣì tẹ́lẹ̀dùmarè òjogún fún yín láti kékeré. Lórí burúkú ẹni òṣì, kákùlù fún ẹ, kákùlù fún ẹ, ká yẹ ọ. Nonsense and ingredient. Ní ìtẹ̀ mọ́ bí tẹ́tí gbéra àwọn ọmọ òṣì. Àṣà àwọn ọmọ yín ò ní láárí ni. Tó táwọn ọmọ yín bá ní láárí, ó yẹ káwọn ọmọ yín máa pè yín to order. Look at Mommy Fúnmi Beauty World. Mommy can never stage show because her children we said no, don't do it. Sometimes if mommy want to do it, she will think about her children. She will think about her children.
Because ẹni tó bá lọ́mọ tó ṣoríire kò ní máa ṣe gbogbo òṣì tí wà tí ọ̀rẹ́ ẹ̀ fìgbẹ́ pa kándù tẹ́jọ́ ń ṣorí burúkú yẹn, kò ní máa ṣe. Ẹ wọ́n mọ mi fún mi bí tí wọ́n dún sí, wọ́n làwọn ọmọ barrister, wọ́n làwọn ọmọ lọ́ọ̀yà, wọ́n làwọn ọmọ tó ní good qualification. Olórí burúkú Tòkunbọ̀ tí ọmọ ò ṣoríire, òun náà ló máa pàtẹ òbò. Ẹ̀yin náà ẹ̀ wò kí ọmọ Tòkunbọ̀ máa jẹ gbaná. Ó wá ń sọ torí pé àti káàsẹ̀ pé ọmọ ẹ̀ wálé, ó ń jọjà jọjà jọjà. Ẹ lọ wo fọ́tò ọmọ wálé yẹn, ẹ lọ wo fọ́tò ọmọ wálé yẹn, bí ọmọ ẹ̀ ṣe rí. Ẹ wá worú Tòkunbọ̀ tọmọ ẹ rí bẹ́ẹ̀ yẹn ló fẹ́ fojú rẹ̀ wọ̀ ẹ̀yìn tọmọ yín successful. Rárá rárá, because òun fail, ó fail ni, ó fail lórí ọmọ ni. Torí ẹ̀ ló ṣe sórí burúkú yẹn. Táwọn ọmọ ẹ̀ bá ní good qualification, kò ní wá jókòó kó máa sọ pé òun fẹ́ máa bá yé ọmọ ọlọ́mọ jẹ́, because àwọn ọmọ ẹ̀ máa sọ pé it's affecting their career, it's affecting their future. But ó mọ̀ pé àwọn ọmọ òun, ayé wọn ti bàjẹ́. Ikú gbígbóná dẹ̀ ló ní àwọn ọmọ yẹn dúró de. Ikú gbígbóná tó máa pa wọ́n ní Tòkunbọ̀ ń dúró de kó pa wọ́n. Òun ló ṣe sórí burúkú yẹn. Ṣé mọ́ mi fún mi bí sùwọ̀tọ́ ọmọ wọn jẹ́ lọ́ọ̀yà lọ́fẹ́ wá stage camera kan sọ pé àwọn fẹ́ máa bá yé ọmọ ọlọ́mọ jẹ́ ni. Wọ́n mọ̀ pé gbogbo iṣẹ́ táwọn ṣe lórí ọmọ, Ọlọ́run má jẹ́ kó já sásán nìyẹn. Tókunbọ̀ ló ṣiṣẹ́ àṣedànù, ló ṣiṣẹ́ òṣì tí ò ṣàṣejèrè lórí ọmọ. The same thing goes to Fìgbẹ́pá Kándù, torí tí Fìgbẹ́pá Kándù tó bá ní ọmọ tó da, ọmọ tó ṣoríire ni, tóun náà tọmọ tó tọmọ lọ́nà tó yanjú, kò ní wà pẹ̀lú Tòkunbọ̀, ó sì kọjọ máa ṣorí burúkú kiri àdúgbò. Ìyẹn Fìgbẹ́pá Kándù yẹn. And ṣẹ́rí Fìgbẹ́pá Kándù, àbòsí ara ẹ̀ mú ètìjú láyé mi. Àbòsí ara ẹ̀ ni mo hate jù. Ó mọ̀ pé kan Tòkunbọ̀ ń ṣe ò dáa, ó dẹ̀ ó máa ń rojọ́ Tòkunbọ̀ lẹ́yìn débi pé wọ́n record ẹ̀. Ọlọ́run, mo sọ fún ẹ̀gbọ́n ẹ̀, mo ní kí ló tẹ̀ gbé síta? Wọ́n ló rán yàn wá bá wọn pé kán jọ káwọn má gbé síta. Kí ló tẹ̀ gbé síta? Kí ló tẹ̀ lè sọ fún Tòkunbọ̀ pé orí burúkú ló ń ṣe? Gbogbo yín ẹ máa pretend lójú ẹ̀, but tó bá dẹ̀yìn ẹ̀, ẹ máa sọ pé olórí burúkú ni. Ṣé ẹ ń ṣí eré ni? Àwa yìí máa sọ́kàn lójú pé olórí burúkú ni ẹ Tòkunbọ̀, òṣì ló ń ṣe, òṣì orí burúkú ló ń ṣe. Ẹ máa sọ lẹ́yìn. That means abina mama Fìgbẹ́ Kakadu, ìyálà ìyá ẹ̀ ni mo jẹ́. Èmi tí mo lè sọ́kàn Tòkunbọ̀ lójú pé òṣì ló ń ṣe, ìyálà ìyá ẹ̀ ni mo jẹ́. Ìwọ last Tòkunbọ̀ nínà, ìwọ ń sọ pé òṣì ni Tòkunbọ̀ ń ṣe lẹ́yìn. Sórí voice note yẹn, bó pẹ́ bóyá ó sì máa jáde. Bó pẹ́ bóyá voice note yẹn sì máa jáde. Mo dẹ̀ ń retí tó máa jáde tí Tòkunbọ̀ máa tẹ̀ sí ẹ lójú, tó máa tẹ̀ sí ìyá ẹ lójú ẹni à, torí orí burúkú ló ń ṣe. Orí burúkú tí Tòkunbọ̀ ń ṣe fáwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń gbádùn ẹ̀, tó ń sọ lẹ́yìn pé kò dáa, but wàá lójú Tòkunbọ̀, wàá máa sọ pé ọ̀rẹ́ ẹ ni, friendship ẹ ni. Ikú lójú máa pẹ̀ yín méjèèjì. Ìjọ tí friendship ẹ máa bójú ẹ jẹ́, ẹ̀sìn tó fẹ́ ṣe mọ̀ pé mo sọ lórí ṣó mọ̀ mi adébípé lánàá, ẹ̀sìn tí ò fẹ́ ṣe yẹn, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ wá ṣe ẹ̀sìn yẹn, original ẹ̀sìn. Tòkunbọ̀, mi ò lè wéṣì tó máa tẹ̀ sí ìyá ẹ lójú. Tó bá tẹ̀ sí ìyá ẹ lójú, máa stage show fún ìyá láyà ẹ, torí pé orí burúkú tó fẹ́ gbà yẹn, Tòkunbọ̀ máa padà fún ẹ. Very wicked soul. You call yourself mothers. A good mother will never associate with Esabod. A good mother will never associate herself with Esabod. Ah, why will a good mother associate herself with Esabod? Àwọn tí wọn ò mọ̀ gan tán rí pé Esabod ni, wọ́n sá fún ni ipe, ah, mi ò bá tọmọ lọ́mọ jẹ́, mi ò bá ẹ lọ́wọ́ ń bẹ̀. But Fìgbẹ́ Pakádù, torí pé ayé ọmọ ẹ̀ náà fògo fọlọ́run, lòun náà ṣe jókòó síbẹ̀. Ẹ̀yin olòṣì játijàti, àfi kó máa wá àwọn arebi pa, àwọn ìbìnà tó ń fún lówó, àwọn olórí burúkú ọ̀bọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n pẹ́ olòṣì. Ó dẹ̀ tán kámẹ́rà ẹ. Ọ̀gá yín ilé tó wá fi wọ̀n yín, kò sọ fún yín pé wọ́n ń gbé lẹ́yìn. Àwọn yàrá ìyá ẹ̀ ló ń gbé lẹ́yìn. Ṣèbá àwọn ọmọ ẹ̀ tó wà homeless ló ń gbé lẹ́yìn ibẹ̀? Èwo tiẹ̀ tó bá ń gbé lẹ́yìn ibẹ̀? Kò bá rent ilé, kí èjì rent ilé, kó ní òkè òun kọ. Kí ni tiẹ̀? Tòkunbọ̀ ọ̀gá ẹ̀ kò ń ṣe bẹ́ẹ̀ ni. Tòkunbọ̀ ọ̀gá ẹ̀ tó máa lọ sí holiday home, tó máa lóun ti ra lé, olórí burúkú tó fẹnu ń kọ́lé, bẹ́ẹ̀ náà ló sọ pé ọmọ òun ti ra lé sí Dubai. Ọmọ ẹ̀ Anna tó yẹ pé ikú gbóná ló máa pa yẹn tiẹ̀. Ìyẹn Anna yẹn, ìyẹn Anna tó dàbí nǹkan tó fi ń rúbọ yẹn, ìyẹn ò lè ṣoríire tó máa fi kú. Ìyẹn Anna ẹ̀ yẹn kò lè ṣoríire tó máa kú. Bí wọ́n fúnra rẹ̀ ò ṣe ṣoríire, ó rí pé ìyá tó bí ẹ Tòkunbọ̀, ìyá tó bí ẹ ò ṣoríire tó fi kú, tó fi jáde láyé. Ìwọ náà fúnra rẹ̀ dẹ̀ rí ó jẹ́yàn gàrà nìyẹn. 100% assurance pé gbogbo ọmọ tó tara ẹ̀ jáde kò ní sì tó máa jèrè. Òun ló ṣe rí wálé ẹ tó ti di nǹkan míì. Ọmọkùnrin kan ṣo Tó kù ẹ̀ kù mọ́ oúnjẹ ọjà, oúnjẹ ọjà. Wọ́n wá console, wá sọ pé ẹ àwọn ọmọkùnrin tẹ̀ ń bí ń sìn, gbogbo wọn ló ń wà into drugs. Àbọ̀ lórí burúkú ni ẹ. Àwọn ọmọ òṣì ọkùnrin òṣì wo ló ń bí ń sìn tán wà into drugs? Àbọ̀ ọmọ òṣì tí wọ́n bí wà ní ọmọ òfò tó ti òbò òṣì ẹ jáde, ọmọ olórí burúkú tó ti abẹ́ ẹ tó ti jáde, èso burúkú tí ẹ̀gì ẹ produce tó la òbò òṣì ẹ tó fi bí, òun ló ń jọjà. Kì í ṣe àwọn ọmọ tí ìyá rí tọ́, kì í ṣe àwọn ọmọ tí ìyá rí tán. Ọmọ òṣì títí wọ, òun ló ń jẹ ọjà tọ́jà ti jẹ́. Ẹ lọ wo bí ayé ọmọ Esabod ṣe rí. Ẹ lè mọ̀ pé wọ́n bọ́ ọmọ yẹn sílùú òyìnbó. Gbogbo ẹ mọ̀ pé tí wọ́n bá jọjà jọjà, gbogbo skin ẹ ó máa dàbí òkú tó embalm. Mo rántí ìgbà tá lọ wòye ọkọ mi ní mọ́ṣúárì, àwọn òkú ìmí báyìí tó ń gbé sílẹ̀ báyìí, bí ọmọ yẹn ṣe rí nìyẹn. Àwọ̀ ẹ̀ wá ìmọ̀ ọjà ti jẹ́, ọjà yẹn ti mix mọ́ ẹ̀jẹ̀ ọmọ yẹn ti di junkie. Ah, Tókunbọ̀, you are a failure. Wá wo àwọ̀ olú ọmọ báyìí, ó ń ṣeré ni. Tókunbọ̀, tẹ̀ wo rú wa yìí, tó bá tírú àwọn bá yọ lọ́ọ̀kan, tó bá kò wọ́n ẹ pé kò wọ́n ẹ kò máa ṣe bí ẹlẹ́dẹ̀ẹ́ pé wọ́n ló bí irú àwa yìí, abó ń ṣeré. Tàbá lọ lọ́ọ̀kọ́kọ́ wa máa ń tẹ̀lé wa lẹ́yìn. Àpọ́nlé yẹn gan lọ́tọ̀. Ó gbọ́ Esadog, àpọ́nlé yẹn lọ́tọ̀ pé ah, ọmọ yẹn, ọmọ tí ń bọ̀. Tàbá yọ lọ́ọ̀kọ́, orí màmí máa ń wú ni. You dey whine? Ṣé òun whine ni? Àwa kọ́ la sọ pé kó lọ bí àwọn ọmọ tí ò lógo. Ìgbà tí gbogbo abiyamọ tọrọ ọmọ tó lógo lọ́run, ó lọ ṣe òbò. Òbò ni wọ́n fi ń ṣe promo, ni wọ́n fi ń ṣe give away. Ṣé ló ń gbé òbò ẹ kiri káàkiri àdúgbò? Tọ́ bá ẹ togi sóbò ẹ, olórí burúkú. Ó tún ṣe é ṣe ṣe mi tó kúndùn okódé, ó lọ dókó ẹ̀gbọ́n ẹ̀, ọkọ ẹ̀gbọ́n ẹ̀. Ah, fìgbẹ́ pa káńdì yẹn náà, Ọlọ́run ló mẹ́tí ẹ̀ náà máa bímọ fún. Ìró ń borùn, irú ìró ń borùn. Àwọn ọ̀bọ̀ ń bọ̀ gbọ́n bọ̀n pẹ́, àwọn dàgìní dọ́rọ̀ méjì, àwọn aláìní tìjú, àwọn failure mother association, association of failure mother. Olórí ibú olóòórùn. Wọn ò rí tí wọ́n sọ rí, wọn ò rí tí wọ́n sọ rí. Tẹ́lẹ̀lẹ́ni lọ́fẹ́ rí gbọ́. Ìdí Tòkunbọ̀ ṣe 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 tí àwòdì fi gbé gbogbo orí ọmọ ẹ lọ, tó ti ń ṣe ṣe ṣe, tó ti ń ṣe ṣọṣọṣọ lórí ọmọ ọlọ́mọ, tó ti ń wọ ọmọ ọlọ́mọ, tó ti ń sọ pé òun fẹ́ wá bá yé ẹ̀jẹ̀, àwòdì gbé títí ẹ lọ ni. Kò ní dáa fún oníṣẹ́ àwọn tó dájẹ́, àwọn olórí burúkú aládánwò, aládánwò association. Mi ò ní káwọn speaker yín máa wá ké. I no dey watch una, I dey hear me. Èmi àti yálà yà yín Esadog, èmi àti ẹni àjọ wà ní the same battlefield, so any other one is not relevant to me, okay? I no dey watch una, I no be una mate, I no dey watch una. Ẹ wojú mi dáadáa. Ẹ̀yin ọ̀sánwín tẹ̀ ń pera yín ní yèyé kinní kan lọ́dọ̀ Esadog yẹn, ẹ̀yin speaker arebi pa monetization lémi dé yẹn, ẹ̀yin ab na, ẹ̀yin I never shop, ẹ̀yin náà ọ̀pọ̀lọpọ̀ nù yín tẹ́ wá ti torí monetization tẹ́ di dìgbòlugi sórí social media. Ṣé ẹ̀ sórí ẹ̀ tẹ̀ lóná kí monetization tó dé? Ṣé ẹ̀ sóríire ni? Ṣé ẹ̀ tàjò gbé sájò ni? Because bẹ́ẹ̀ ṣe desperate lórí ọ̀rọ̀ monetization. Look at my page, for good 4 months or 5 months, àìmọye ìgbà ló máa ń monetization mi ò rò bí ó tó 2 months rí lórí Facebook. Wọ́n máa ń mú lọ́ máa ń mú dé ni. I still dey do my show because before monetization we exist, and after monetization we go still exist. Èmi ò sí ní level yín tó yẹ pé monetization ló dé yín dé. Ẹ̀yin tẹ́ pé monetization wà lédè yẹn, tẹ́ wà desperate yẹn, ṣé gbogbo ọdún tẹ́ fi kúrò ní Nàìjíríà, tẹ́ fi wá sílùú òyìnbó, ẹ rí ta jẹjẹ? Àwa tá à ń bú gan páàní iṣẹ́ gan, ayé wa dùn, ayé wa ta sánsán jù yẹn lọ. Àwọn ò desperate náà. Ṣé bẹ́ẹ̀ náà láyé yín ṣe wá ta ń lu òyìnbó? Àwọn tó wà Nàìjíríà gan desperate. Irú wèrè kan tó pe rẹ̀ yín yèyé yín ká yẹn, ọ̀ kí ló pè yẹn tiẹ̀, olóṣì yẹn, olóòórùn yẹn, bí ẹ náà ṣe gbẹ́nu yàmá yàmá, tó yẹ pé gbogbo yọ̀rọ̀ ìbẹ́ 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 wà lẹ́nu ẹ̀, oníwárapá lẹ́nu, bó ṣe bẹ̀rẹ̀ sí ní búmi náà nígbà yẹn nìyẹn. Mo wò pé ta ló fẹ́ dá wèrè lóhùn? Ilé ìtẹ́bí ń pa ilé olòṣì. Ìwọ máa líkẹ́ àti Tòkunbọ̀ kú nínà yìí táwa jẹkù ni wọ́n ń jẹ, ajẹ́kù ni wọ́n náà. Àwa la jẹ Tòkunbọ̀ tó fi débẹ̀ yẹn, ajẹ́kù ẹ̀ ni wọ́n wá ń jẹ náà. Irú yẹn ló máa ṣe ṣófin mi ti máa dá yẹn lóhùn yẹn, tó yẹ pé ó máa ṣẹrú kù ni. Ọ̀gá ẹ̀ lèmi jẹ́ yèyé yín káyàn àbí kí ló ń pè yẹn.
Ó máa tan ring light, òun náà pàtẹ òbò. Lọ́tọ́jú àwọn ọmọ òṣì tó bí, lọ́tọ́jú àwọn ọmọ òṣì tó bí. Wọ́n náà bí wọn náà ṣe ń ba lọ rèé, tí ẹ bẹ́sẹ̀ bá ṣe ba lọ nìyẹn, táwọn òdì fi gbórí àwọn ọmọ òṣì tó bí lọ. Àwòdì máa gbórí àwọn ọmọ òṣì tí wọn náà bí lọ. Ó lọ òṣì àwọn kò lọ́kọ association, gbogbo wọn kò kóra wọn jọ, àwọn failure in mothers. Àfi kọ́ jókòó kọ́ tan ring light. Lizzy Anjorin o, Lizzy Anjorin o, Àbíkẹ́ Jagaban o, Àbíkẹ́ Jagaban o, Lizzy Anjorin o, kíní kan jíjíjíjí. Àwọn ẹ lè rọ àwọn age mate yín, bóyá torí pé kí n lọ Nàìjíríà, ẹ lọ sí Nàìjíríà, ẹ lọ wá àwọn ọmọ tí ò tó yín, wọn kúrò Nàìjíríà yẹn, kẹ́ lọ wo nǹkan tó ń rì mọ́lẹ̀. Wọn ò dẹ̀ gba monetization. Ẹ̀yin yóò ṣì tẹ́ ń sinmi lábẹ́ Esabod yẹn. Ẹ lọ wo àwọn ọmọ tí ò tó ọmọ ẹgbẹ́ yín, wọn ò kúrò Nàìjíríà, wọn ò dẹ̀ gba monetization. Go and see, they are well connected. Ẹ lọ wo nǹkan tó ń rì mọ́lẹ̀. Ẹ̀yin olòṣì látọ̀dún tẹ́tí wàá lu òyìnbó, you have nothing to show about. It will constitute nuisance. Ẹ ti ẹ fẹ̀ sí yín mọ́ nínú ilé. Ẹ̀yin olòṣì olójú kòkòrò akúmámojú dì. Ikú ló máa pa gbogbo àwọn èso òṣì tẹ́bí yẹn. Ẹni ṣoríire. Fìgbẹ́ pa candle, let it be the first and the last you on ring light. Tó bá ti jọ́ mi, tó bá tan ring light tó wá, ẹ jọ mọ̀ ń bọ̀.
Is connected.
Madam. Ah, Alpha, you don't drop your children. Ah, I want a waka. Ah, okay. I dey come. I think say you go drop them for us. Me with you go come out now. Okay. You wait for me like 15 minutes. All right, yeah. Okay. Guys, ẹ wò, ẹni tájọ́ ń lo appointment ti pè mí jàre. I got to go. Okay? So, the bone of contention is that fìgbẹ́ pa candle kó tó wá yọ ìpín ojú èèyàn, yọ ìpín olòṣì tó jẹ́ ròmòdò ẹ̀, kó tó lè allege. Kì í ṣerú ẹ ló yẹ kó allege èèyàn ipe ó show fake house. Kì í ṣerú ẹ, kò tọ́ sí ẹ lẹ́nu. O ní right in all ramification. Fìgbẹ́, o ní right láti accuse AJ wípé ó show fake house, whereas Esabod is the most CEO of fake life on this social media. Esabod is the leader of fake life people on this Facebook. Tó bá ní ká máa show fake life, AJ ò tí ì ṣe nǹkan kan níbi tí Tòkunbọ̀ bá ṣe dé. AJ ò tí ì ṣe anything. Tòkunbọ̀ ló jí ọmọ gbé, Tòkunbọ̀ ló jí oko gbé, Tòkunbọ̀ ló jí ilé gbé, Tòkunbọ̀ ló jí mọ́tò gbé, Tòkunbọ̀ ló jí, ó jí òkú ewúrẹ́. Ẹ gbọ́ tí mọ́mí fún mi, mọ́mí Adébímpé sọ lánàá pé òkú ewúrẹ́ ní Ìbàdàn Mọ̀lété, Tòkunbọ̀ ló tún máa lọ ń jí. Adédayọ̀ lọ́dọ̀.
Connected.
Tókunbọ̀ ó tún jí èkó ewúrẹ́. Bóyá fẹ́ jí ọkọ mi náà, bóyá fẹ́ jí ọkọ mi dó náà nìyẹn pàtàpàdé Norway. Olórí burúkú fìgbẹ́ kakando tán ring light kó àdírẹ́sì pé Tókunbọ̀ ó ṣe ń jalè báyìí. Ẹ́ ó jí oko dé, ó tún fẹ́ jí oko ṣégè ṣégè fokó wọn lórí fóònù, kò satisfy. Ó ní kí ètò wá gboko wá bá wọn ní kí wọ́n fẹ́ jí oko olóko. Tókunbọ̀ ó lè àrùn wo ẹ kú ojú lọ́nà episode 4, ó máa lẹ́sìkẹ́ lálẹ́ yìí. Wo, mo ní mo jókòó sórí ọ̀rọ̀ Yorùbá, mò ń ṣeré lórí Facebook yìí, mo tẹ́ ní tiẹ̀ ni àwa wí tán, wèrè ẹni ò fẹ́ gbé mi lọ kóòtù. Rough rugged, you Yesterday show, I already did season 3. Mo ti ṣe episode 3, episode 4 la lọ fún lálẹ́ yìí. So you miss episode 3, go and rewatch it on my page. Tókunbọ̀, ìwọ ń jí òkú ewúrẹ́. Ah, ó lè ní ẹ dọ́nà. Ṣé Ògúndábèdè lọ́ọ́ fi bí ẹ ni? Ṣé ifá Ògúndámèdè òun lọ́ọ́ fi bí ẹ? Akọ̀ṣẹ̀jáyé, akọ̀ṣẹ̀jáyé, olè ìgárá ọlọ́ṣà ni ẹ. Kò tó ní kò sí kan tó ń jí. Tó bá rí ibi ọmọ gan, wàá jí. Tókunbọ̀, kánírú àwa ìgan àdúró dédé, wàá ti fi wá ṣe pààrọ̀ Tina àbí Anna, wàá sọ pé ìwọ ló bí wa. Tókunbọ̀, ó ń jalè o, ó lè gbáà ní ẹ, ó lè. Bó ṣe ń jalè ní òbó ẹ tún ń jalè, bó ṣe ń fẹnu ń jalè, òbó ẹ tún ń jalè, òbó ẹ tún ń jí oko ṣége, òbó ẹ ń jó, òbó ẹ tún fẹ́ jí frambalẹ̀ ẹ. Ọmọ ẹ náà, ìyẹn náà ń jalè, ìyẹn náà fi òbò jalè káàkiri. Bó ṣe ń dó PS ló ń dó, kí lórúkọ pọnkiri hàn máa yẹn, máa tó shoe music. Bó ṣe ń dó shoe music ló ń dó Zimbabwe, ló ń dó Pakistan, ló ń dó gbogbo wọn. Ẹ òbò yẹn, ó tún jẹ́ kọkùnrin máa pokùnso. Òbò tọkùnrin fi ń pokùnso, olóbò òṣè, olóbò ikú. Ẹ sádọ́ọ̀gì wo, you go go court, you go tire. Ó ti wá wà yàn tó máa gbé yàn lọ court, ó wá jẹ́ Tòkunbọ̀. Tòkunbọ̀, ṣé òun làlà ni? Ṣé òun ṣeré ni àbó òun ṣe eré? Tókunbọ̀, ṣé òun ṣeré ni àbó òun ṣe eré? Ta ló tiẹ̀ fi sí ẹ lọ́kàn náà pé ó fẹ́ gbé sí lọ court? Àwọn láyà o. Ṣé ìwọ tó ti bú mi bú mi ló fẹ́ gbé mi lọ court? Tó blog ọ èmi àtọkọ mi pé à ń jalè, tó lálọ jí ṣíkìn ló fẹ́ gbé mi lọ? Kò ní dáa fún ọmọ ẹ tó bá gbé mi lọ, kò ní dáa fún òbò òṣì ẹ tó ń jalè yẹn tó bá gbé mi lọ kóòtù. Olórí ibú, ẹ jẹ́ gbé yín dọ̀dọ̀ Everbright.
Ayédùn jura wọn lọ, mo mọ̀.